Ẹ mà kúrọ̀lẹ́ o, ẹ̀yin ará mi. Ẹ kú ìsinmi ẹ̀ní. Ẹ̀ lánàá nígbà tí mò ń sọ̀rọ̀, mi ò ráyè parí ọ̀rọ̀ mi. Èmi náà tún ní o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀. Ẹ̀yin èmi làbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín. Ohun tí mò ń sọ lánàá tí mi ò parí nínú ọ̀rọ̀ mi ni pé ohun ti jáde, Ọlọ́run ti fọhùn. And one beautiful thing tí mo like Ọlọ́run nípa ni pé kò sẹ́dá tí ò nífẹ̀ẹ́, àfi ọ̀dà tó bá kọjá àyè. Through Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, Ọlọ́run ń sọ fún yín pé òun nífẹ̀ẹ́ bàbá Tinubu yìí, ṣùgbọ́n bàbá Tinubu, ìfẹ́nú ẹ̀ ló máa ń fẹ́ ṣe, ó stubborn. Àwa náà dẹ̀ ti rí i pé ohun tó wù wọ́n ló fẹ́ máa ṣe, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun ti fún wọn ní certain limited time kán bẹ̀rẹ̀ sí ní pín Nàìjíríà yìí. Ṣùgbọ́n ó dàbí pé bàbá Tinubu, wọ́n fẹ́ kó etí àṣàkẹ́, etí gígé sí ọ̀rọ̀ Ọlọ́run yìí. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, ẹ̀yin ará mi. Mo kàn ń regurgitate nǹkan tí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì sọ, òun ni mò ń gbé wá o. Mo dẹ̀ ní nọ́mbà wọn, mo ti pe nọ́mbà wọn jáde, màá tún pe nọ́mbà wọn fún yín in case tí ẹ̀yin náà bá fẹ́ lọ jẹ́rìí sí nǹkan tí mò ń sọ. Nọ́mbà Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì is 08034030815. Then second number tó ń fi sílẹ̀ is 08145490214. Ìyá yìí yóò di orí ẹ̀kejì tó ń jáde tí wọ́n ń sọ̀rọ̀. Àkọ́kọ́ tó sọ̀rọ̀, wọ́n láwọn rí bàbá Adébáyọ̀, bàbá Adébóyè, G.O of Redeem, pé Ọlọ́run sọ pé kó lọ bá bàbá Tinubu sọ̀rọ̀ yìí pé òun ti pín kinní yìí, kólúkálukú lọ jórúkọ fàdà ẹ̀ àbá Fúlàní tán. So far, Fúlàní ti pa 29,000 àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ tó máa di mínísítà lọ́la, àwọn ọmọ tó máa di dókítà lọ́la, tó máa di lọ́ọ̀yà lọ́la, tó máa gbé orílẹ̀-èdè Yorùbá ga. Fúlàní ti bá wa pa wọ́n. Ṣé ibi ilẹ̀ oyè ká wá tẹ̀ bàtì, ká jókòó tì, ká rọ ọmọ orogun sí i? Kí là ń rí gbà lọ́wọ́ Fúlàní? Kò yé mi. Àwọn people yìí, wọn ò ní class, wọn ò ní gumption. Àwọn ọ̀rẹ́ yìí, wọ́n ń bá màálù sùn, màálù tí wọ́n tún bá sùn, wọ́n tún gbé wá fún àwọn ọmọ Yorùbá ká máa jẹ́. Wọ́n fi ń gba làákàyè, wọ́n fi ń gbọgbọ́n, òye, iyì, ẹ̀yẹ lọ́wọ́ wa. Wọ́n sọ wá di ẹran àmúso, wọ́n sọ wá di àgbàdo onúùgò tó ń mú jẹ ní kọ̀ọ̀kan. Tí a bá jókòó tí àwọn people yìí, wọ́n á bàṣẹ ara wọn jẹ́ láì kì í ṣe tiwa. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Wọ́n ti lọ sílé Ṣèyí Mákindé again tó fẹ́ gbé, tí wọ́n ò rí gbé. Ẹ mọ̀ pé wọ́n ń pàrokò fún wa ni ipe gbogbo àwọn alágbára, àwọn olórí yín, àwọn máa gbé wọn ní kọ̀ọ̀kan ni. Wọ́n ti pa Jagun ní Gbómìnà, nígbàjà, nílọrin. Wọ́n ti pa ọba bíi mẹ́ta. Wọ́n ti pa Mailafia tó tiẹ̀ jọmọ Haúsá. Àwọn people yóò mọ̀ nípa nǹkan kan ju domination, dehumanization, oppression lọ. Àdàní kẹjẹkajẹka máa lọ. Sahel tó ti wá, inú igbó wọn tó ti wá, kán máa lọ. Ọmọ ológun, ọmọlẹ́yẹ làwọn.